Ok now, ẹ̀yin èèyàn wa, ìlú Yúróòpù la wà yìí o. Ọkọ̀ gbọ́dọ̀ pa wá sínú àjò, kò gbọ́dọ̀ pa wá sájò. So ilé tí kí ló ṣẹlẹ̀? Ogun jà o, ọkọ̀ gbọ́dọ̀ pa wá sájò. Ilé tí mò ń gbé lẹ̀ wò yìí o, ilé tí mò ń gbé lẹ̀ ń wò yìí nínú abúlé o, village náà pé bí o, abẹ́ẹ̀gbọ́, village náà pé bí yìí o, abúlé la wà yìí. So ẹni bá fẹ́ kó wá sábúlé kó máa kó bọ̀ mí o, àjọ máa gbé bí i. Wọ́n ti ní iye ọdún tó bá wù mí kí n lò náà ni kí n lò ní fi gbé bí pẹ̀lú wọn. So ẹ ṣé o, á tún máa ríra o láyọ̀ o.